TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ọmọ Yorùbá, Yorùbá ọmọ aládé. Mo kí wa wípé a kú déédé àsìkò yìí, a sì kú bójú ọjọ́ ti rí, a kú bó ti ń lọ nílùú Nàìjíríà o. Mo kí wa wípé a kú kó lè dáa nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́, gbogbo ọ̀nà la gbà wípé kí àwọn Fúlàní kí wọ́n yéé mú Yorùbá bó ti wù wọ́n, kí wọ́n yéé pa wá bí ẹni pé wọ́n ń pa ẹran. Àmọ́ wọn ò gbọ́. Àfilógún àfilọ́gbọ̀n, àwọn Fúlàní sá sọ pé dandan àfi kí pípa yẹn kó máa wáyé, kó sì máa lọ bẹ́ẹ̀. Ṣé káwọn máa rẹ́jẹ̀ nínú wọn máa ń dùn sí, kí wọ́n máa pẹni ẹlẹ́ni nípakúpa, òun ló máa ń jẹ́ ayọ̀ wọn. Pípa tí wọ́n ń pa àwọn èèyàn níwèrè ilé, òun ló dé ọ̀dọ̀ Olóyè Sunday Igboho tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi sílẹ̀ láìpẹ́ yìí, tó ṣẹ̀ padà sílùú Germany. Gbogbo èèyàn náà ló ti sọ pé kí Ìgbòho má wálé, ẹ sọ fún kó má wálé o. Àmọ́ tó yà mí lẹ́nu lónìí ò ní pé mo rí kà lẹ́àná wípé Ìgbòho fi léde wípé kí àwọn Fúlàní, àwọn fún wọn ní gbèdéke ọjọ́ 7 péré kí wọ́n fi fi orílẹ̀-èdè Yorùbá sílẹ̀ o, ọ ìpínlẹ̀ Yorùbá, orílẹ̀-èdè náà lápè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, pé kí wọ́n fi sílẹ̀. Olóyè Ìgbòho sọ ọ̀rọ̀ yìí, ó sì sọ àwọn nǹkan kan mọ́ délé tó jẹ́ pé ó wú mi lórí jọjọ. Ṣé mọ̀ pé tó bá nífẹ̀ẹ́ ìlú ẹ̀, kò sọ́gbọ́n kó má rí bẹ́ẹ̀. Olóyè Sunday Ìgbòho sọ pé gbogbo ohun tí ń jẹ́ South West pátá ní káwọn Fúlàní agbénipa tí wọ́n ń jiyàn gbé ní kí wọ́n kúrò. Ọ̀rọ̀ náà lọ báyìí pé Yorùbá Nation agitator Sunday Adeyemo Igboho, popularly known as Sunday Igboho, has issued a 7-day ultimatum to Fulani herdsmen killing people in Southwest communities to vacate. Igboho, in a statement on Sunday, said while we believe in the peaceful coexistence in Nigeria regardless of tribe, religion and political cleavages, we are issuing a 7-day ultimatum to Fulani herdsmen killing our people in any part of Southwest to vacate our communities now. The warning is very important. We are not going to take laws into our hands, but they must leave. He called on the police, the Department of State Security, Nigeria Security and Civil Defense Corps, and the Nigeria Army to address the fragile security breaches now before the situation gets out of hand. Igboho stated that he and his group were saddened that the killings of farmers innocently earning the living had started rearing their ugly heads again. He said, this worrisome development called for sober reflections, bearing in mind the current hardship in the country. Sunday Igboho freed in Benin Republic. Igboho added that the The recent ambush and killing of operatives of Amotekun Security Corps, including other security agents who were trying to restore normalcy in the Iwere Ile community after the suspected Fulani herdsmen had murdered our kinsmen in Iwere Ile, must be investigated and the culprit must be made to face the music. He commended the state governor Seyi Makinde and his counterpart in Ogun State, Dapo Abiodun, for their effort to ensure peace and healthy development in their respective states, while challenging the heads of security agencies to act now before the situation worsens. Igboho said he believes in the capability of the federal government under the leadership of President Bola Ahmed Tinubu to ensure and guarantee the safety of lives and properties, particularly farmers in Nigeria. We must not tolerate any act that can further push up the price of food and other edible commodities. Nigeria and our farmers in agrarian settlements need security presence now so that they can engage in small or large-scale farming activities for food productions. These killings must stop now for the benefit of all, he stated. Olóyè Ìgbòho, pípè tí wọ́n ń pè fún ìdásí pípa tí wọ́n ń pa àwọn èèyàn níwèrè ilé, tó pè ìjọba pé kí wọ́n bá wa dá sí i. Níjọ́ Sátidé, tẹ́ bá gbàgbé, èmi náà fohùn lóde wípé ẹ jẹ́ kíjọba Nàìjíríà kí wọ́n bá wa dá sí i, torí pé eléyìí ṣe ń pọ̀ jù fún wa o. Ìpakúpa kí wọ́n máa pa ọmọ Yorùbá bí ẹni pẹran. Lóòótọ́ o, gbogbo Nàìjíríà náà ló kàn. Yorùbá bọ̀, wọ́n ní àrùn tí ń ṣogójì náà ní í ṣe 300. Wọ́n ní èyí tó ṣe abọ́yadé, gbogbo ọlọ́ya ní í ṣe. Kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan, káàkiri Nàìjíríà ni. Àmọ́ tí ẹni tẹ́ni tèkísà ń ta àtàn tiwa làwa ń sọ yìí, èyí tó bá àwa Yorùbá làwa ń sọ yìí. Ẹni tó sì jẹ́ pé òun gan ló gbé ọ̀rọ̀ yẹn rù jù, ló gbé wọ̀ bí ẹ̀wù, Olóyè Sunday ọmọ Adéyẹmọ tí gbogbo wa mọ̀ sí Sunday Igboho, gbogbo ọ̀rọ̀ náà ló tún sọ̀rọ̀ jáde wípé ṣé ẹ gbàgbé jọ́ kìíní àná, ṣé ẹ gbàgbé jọ́ kìíní àná pé nígbà tí Sunday Igboho máa bẹ̀rẹ̀ crusade tó ṣe sẹ́yìn, tó fi ba Fúlàní gan, tẹ́rù ba Fúlàní, tí Fúlàní gan mọ̀ pé ó gbọ́ ọmọkùnrin báwọn bá gbà láàyè, ìtú tí ó pa ò ní dáa. Orí 7 days ultimatum náà ló fi kọ́kọ́ bẹ̀rẹ̀. Àbẹ́ ti gbàgbé? Mi ò lè gbàgbé láéláé. Ní January 2021, orí tó kọ́ fi bẹ̀rẹ̀ fún wọn ní Gàngàn nìyẹn, wípé gbogbo ìlú Gàngàn, gbogbo Ọ̀yọ́ State as a whole, ó yá, gbogbo tó ń jẹ́ Fúlàní agbénipa, òun fún wọn 21 days, òun fún wọn 7 days, ìjọ 7 péré kí wọ́n fi kó ẹrù wọn. Eré ni wọ́n kọ́ pé, eré ni wọ́n kọ́ pé, bí ìgbà wípé oyin ó ṣubóyàn òun ló ṣe padà rí nígbà tí Ìgbòho tó ṣubò wọ́n níbi tí wọ́n ń sá pamọ́ sí. Ọmọkùnrin náà gbìyànjú, àmọ́ ṣe mọ̀ pé ìjọba Fúlàní ló wà lóde ńgbà náà. Gbogbo ọ̀nà ni wọ́n fi rí i pé àwọn yọ owó ẹ̀ kú ònú ẹ̀, wọn ò jẹ́ ó dá sí mọ́. Having said that, gbogbo tí Ìgbòho sọ yìí, ìjọba torí ẹ̀ bá pé tó bá gbọ́, inú wọn á dùn pé tó dáadáa lọmọkùnrin yìí sọ. Èmi fẹ́ rẹ, mo fẹ́ rọ Olóyè Ìgbòho. Ọ̀rọ̀ mi máa yàtọ̀ díẹ̀ sí gbogbo àwọn tí wọ́n ti sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ mi máa yàtọ̀ díẹ̀ sí ohun táwọn ń sọ. Níjọ́ kìíní àná tí wọ́n wá sílé Olóyè Ìgbòho, ǹjẹ́ mọ̀ pé ọmọkùnrin yóò ṣẹ̀ṣẹ̀ kankan, kò lẹ́ṣẹ̀ kankan tó ṣẹ̀, kò sẹ́nikẹ́ni tó lè sọ pé n tó ṣe fóun rèé. Kódà Nigeria government ò lè sọ pé n tó ṣe rèé. Kódà DSS ò lè sọ pé ìdí táwọn fi fẹ́ wá mú rèé. Ṣùgbọ́n wọ́n ní láti wá àwọn ọ̀rọ̀ kan pa mọ́ra wọn mọ́ra wọn nígbà tán rí pọ́rọ̀ ti escalate, ọ̀rọ̀ ti bọ́, ó ti kọjá báwọn ṣe rò. Wọ́n ló stockpile ìbọn, ó ṣe kinní kan láwọn unsubstantiated evidences tí wọ́n kó lẹ̀.
Àti àwọn ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ tí wọ́n láwọn fi ẹ̀sùn kàn. Lady K náà máa wà ń bẹ̀ jọ yẹn. Ohun tójú ọmọbìnrin yẹn rí, Ọlọ́run ni ò ní kó bá lọ. Kódà láìpẹ́ yìí làwọn BBC lọ interview ẹ̀. Àṣàwọn nǹkan míì wà táwọn ò tiẹ̀ mọ̀ nípa ẹ̀. Mò ń bọ̀nà kí n tó máa sọ̀rọ̀, torí mo ní olóyè Ìgbòho bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ní wọ́n bá sọ̀rọ̀. Ẹ jẹ́ á gbọ́ ohun tó ṣẹlẹ̀ náà látẹnu Lady K. Mò ń padà bọ̀.
Àti army, àwọn ni wọ́n dé lóru ìjọ náà. Ìró ìbọn yìí pọ̀, ó kọjá bẹ́ẹ̀. Nígbà tí mo sì ti rí ohun tó ṣẹlẹ̀ ni mo wò pé wàá eléyìí kò nídìí pé èèyàn tún gbàṣẹ lọ́wọ́ èèyàn pé ṣé kí n gbé sáfẹ́fẹ́. Mo gbọ́dọ̀ gbé sáfẹ́fẹ́ kí gbogbo ènìyàn mọ àwọn tí wọ́n wá ṣe ìkọlù sí ilé Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Orúkọ mi ni Olúwakẹ́mi Ìfẹ́olúwa Ọládélé, tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn mọ̀ sí Lady K Ìfẹ́olúwa Show, tí mo sì tún jẹ́ ọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn Professor Banji Akintoye àti Chief Dr. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọjọ́ náà rèé bíi àná. Ọjọ́ náà jẹ́ ọjọ́ tí ó ní agbára. Ọdún náà ní July 1st, 2021. Ní dédé agogo 1:30 òru ni mo dédé gbọ́ ìró ìbọn, nítorí mo wà nílé Chief Sunday Igboho ní ìlú Ìbàdàn. Nígbà tí mo gbúròó ìbọn ní ọ̀gànjọ́ òru, mo wò pé kí ló ṣẹlẹ̀. Ṣùgbọ́n nínú ìtẹ̀síwájú ìwádìí mi ní òru ọjọ́ náà ni mo rí wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni wọ́n rán àwọn èèyàn láti wá sí ilé Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà láti wá ṣe ìkọlù síbẹ̀, láti wá arrest. Mi ì tẹ̀lé sọ wípé wọ́n wá láti wá arrest, wọ́n wá láti pani, nítorí ẹni tó bá fẹ́ arrest èèyàn, wọ́n á wá lójúmọmọ with arrest warrant. Ṣùgbọ́n àwọn eléyìí, nígbà tí wọ́n máa dé lóru ìjọ náà, mi ò tí ì sùn. Kì í ṣe pé wọ́n kan gate, ọkọ̀ bẹ̀rẹ̀ sí ní yin ìbọn ni. Ìbọn leléyìí, kí ló dé, kí ló dé? Nínú ìwádìí ṣá, mo ṣáà rí wípé àwọn Nigerian DSS àti army, àwọn ni wọ́n dé lóru ìjọ náà. Ìró ìbọn yìí pọ̀, ó kọjá bẹ́ẹ̀. Ìbẹ̀rù mú mi. Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Mo ní láti jẹ́ kí gbogbo ayé mọ ohun tó ń ṣẹlẹ̀ ní ibi, gẹ́gẹ́ bí iṣẹ́ mi wípé mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ orí afẹ́fẹ́. Nígbà tí mo sì ti rí ohun tó ṣẹlẹ̀ ni mo wò pé wàá eléyìí kò nídìí pé èèyàn tún gbàṣẹ lọ́wọ́ èèyàn pé ṣé kí n gbé sáfẹ́fẹ́. Mo gbọ́dọ̀ gbé sáfẹ́fẹ́ kí gbogbo ènìyàn mọ àwọn tí wọ́n wá ṣe ìkọlù sí ilé Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ni mo ṣe gbé sí orí afẹ́fẹ́ ní ìjọ náà pé tó ẹ̀yin èèyàn nílé káàkiri gbogbo ibi tẹ́ bá ti ń wò wá, ó ti ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé orí bá mi kó bàbá mi Chief Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ yọ, bàbá lọ. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé ẹ̀mí méjì ló sọnù, nítorí wíwá wọn jọ́nà lọ́hùn, wọn ò wá láti wá arrest. Èèyàn tó fẹ́ arrest ó yàtọ̀ sí ẹni tó kọ̀ dé tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yìnbọn lọ́gànjọ́ òru, tí ẹ dẹ̀ mọ̀ wípé àwọn èèyàn ti sùn. Òun ló fa òkùnfà bí wọ́n ṣe mú èmi àti àwọn ọkùnrin 11 lẹ́yìn tí wọ́n pa èèyàn méjì. Èmi àtàwọn 11, wọn kó wa ó dìlú Àbújá. Ibẹ̀ ni mo ti lọ bá wọn jẹ̀wà kò jiná, tí mo ti lọ fi ẹ̀wọ̀n gbára fún odidi oṣù 4 kó tó di pé wọ́n fi mí sílẹ̀. Inú mi sì dùn wípé mo bọ́ láyọ̀ àti àlàáfíà, bó tilẹ̀ jẹ́ pé mo la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá tí mi ò lè ròyìn nínú ìrìn àjò àhámọ́ yẹn. Ojú rí tó tó, ìjìyà yìí pọ̀, nítorí gbà tí àwọn DSS mú mi, wọ́n lù mí nílùú tó bá lè kú okú. Títí di wákàtí tí mò ń sọ̀rọ̀ yìí, mi ò pé mọ́. Irọ́ ò dáa, mi ò pé mọ́ pẹ̀lú ìyà tó fi jẹ mí. Kí n tẹ̀ ẹ̀kọ́ tó gbé mi dé ìlú Àbújá ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe fi ìyà jẹ mí wípé so èmi lórí láyà, mo ṣe fídíò, mo gbé àwọn sí afẹ́fẹ́. Àwọn DSS lù mí, ó kọjá bẹ́ẹ̀. Gbogbo finger mi ni wọ́n ṣe test ẹ̀ láti mọ̀ bóyá mo máa yin ìbọn. Mo dẹ̀ sọ fún wọn, irọ́, mi ò fọwọ́ kan ta àbọ̀ kan rí. Wọ́n dẹ̀ ṣe àyẹ̀wò wọn, wọ́n rí pé bí mo ṣe sọ ló ṣe rí. Ṣùgbọ́n ọdọọdún ni màá máa ṣe ìrántí ẹ̀, nítorí pé kí ni, ọjọ́ ńlá ni ọjọ́ yẹn jẹ́ fún mi, ọjọ́ mélèé gbàgbé, pẹ̀lú gbogbo àlàkọjá àti àwọn ẹ̀mí tó sọnù. Àwọn ẹ̀mí tó sọnù, wọn ń ṣe kidnapper, wọn ń ṣe Boko Haram, wọn ń ṣe terrorist. Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọn ò kí ń ṣe kidnapper, wọn ń ṣe terrorist. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà, wọ́n ṣe títí wọn, wọ́n ṣe títí Ọlọ́run.
Mo dẹ̀ nígbàgbọ́ wípé ìfẹ́ títọ́ Ọlọ́run ló máa ṣẹ. Nínú oṣù October tí mo wà yìí ló pé 2 years tí wọ́n release mi. Mo dẹ̀ ti pinnu wípé ọdọọdún ni màá máa ṣe ọpẹ́, nítorí pé kí ni, Ọlọ́run ò jẹ́ kí n kú. Èròǹgbà àwọn DSS kò ṣẹ lórí ayé mi, so màá máa ṣe ọpẹ́ wípé mo bọ́ nínú àhámọ́ yẹn ní ọdọọdún. Màá sì máa jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ó tún lé ọdún sí i. Ọpẹ́ mi àkọ́kọ́ ni wípé Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ọlọ́run bá mi yọ wọ́n kúrò nínú ìgbèkùn ní orílẹ̀-èdè Benin Republic. Chief Sunday di ẹni tó wà ní ìlú Germany pẹ̀lú ẹbí àti ará wọn. Ọpẹ́ mi àkọ́kọ́. Ọpẹ́ mi ẹ̀kejì ni wípé èmi náà wà láyé, mo wà láyé, mo tún witness ọdún yìí. Ohun tí mo wá fi ṣe ọpẹ́ náà ni wípé mo lọ sí iléèwé àwọn àkàndá èèyàn ní ìlú Ìbàdàn tó jẹ́ iléèwé ìjọba pẹ̀lú àtìlẹ́yìn Chief Sunday ọmọ Adéyẹmọ, gẹ́gẹ́ bí ìfẹ́ tí bàbá ní sí gbogbo mẹ̀kúnnù àti gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá tí wọ́n wà ní diaspora, tí wọ́n ti lọ sílùú òyìnbó, tí wọ́n ti rí wípé ah, ó mà dá kéèyàn máa gbégbé ayé ìrọ̀rùn o. Pẹ̀lú àtìlẹ́yìn gbogbo wọn ni mo fi wá sí ìlú Ìbàdàn lẹ́nìí, tí mo sì lọ sí ilé ìwé àwọn àkàndá ọmọ, àwọn ọmọ tí wọn ò ní ojú méjèèjì, tí mo sì ra oúnjẹ lọ́pọ̀ yanturu lóríṣiríṣi, mo kó lọ síbẹ̀, mo lọ fi dúpẹ́, nítorí pé kí ni, ìlú Ìbàdàn ni ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Mo tún fi ẹsẹ̀ mi méjèèjì, mo tún fi rìn wá sí ìlú Ìbàdàn lọ́dún yìí. Àtìgbà tí incident yẹn ti ṣẹlẹ̀, mi ò tí bọ́lẹ̀ ní ìlú Ìbàdàn. Mo kàn máa ń kọjá ní bí ẹ̀ẹ̀kan àbẹ́ẹ̀mejì ni mo sì kọjá ní ìlú Ìbàdàn, ṣùgbọ́n lọ́dún yìí mo fi ẹsẹ̀ mi tẹ ilẹ̀ ìlú Ìbàdàn, ìlú tí a ti gbé bí mi. Mo fi ẹsẹ̀ mi tún tẹ̀bẹ̀, mo wá wá dúpẹ́ fún Ọlọ́run. So mo lọ sí iléèwé àwọn àkàndá ọmọ, mo ra ohun tí Ọlọ́run sọ wípé kí apá kó ká pẹ̀lú àtìlẹ́yìn àwọn tó wà ní diaspora àti Chief Sunday Igboho, mo gbé lọ fún wọn níbẹ̀. Kí Ọlọ́run kó gba ọpẹ́ mi, kó má wàá fi eléyìí ṣe àṣemọ́.
Ohun táwọn tí wọ́n kó nílé Ìgbòho, ohun tó fojú rí nìyẹn. Àkọ́kọ́ náà, kò yẹ kí ìyà yẹn gbé, ṣùgbọ́n ìjọba Fúlàní gbà yẹn, wọ́n lu ọwọ́ agbára. Ọlọ́run ló bá wa ṣọ́ ọmọbìnrin tó ń sọ̀rọ̀ yìí. Ọlọ́run ni ò ní kán padànù nígbà náà. Pabambarì ẹ̀ ni pé wọ́n tún dẹ olóyè Ìgbòho torí pé wọ́n rí mú bẹ̀ yẹn, wọ́n tún dẹ́dẹ́dẹ́ tó lè dé Bẹ̀nẹ̀. Ọlọ́run tún padà yọ nínú ọdún yìí, òun náà dé Bẹ̀nẹ̀, ó dé Germany padà. Now, mo kí ọ̀tún, mo kó sì, mo kí yín kú oríire. Ìgbà kan DSS tiẹ̀ sọ pé àwọn ò ní release Lady K àti Omíyalé, wọ́n kọ yarí àtàwọn míì, bóyá náà máa release wọn bá ṣe wọ́n ṣàṣe gbogbo tó wù wọ́n. Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì sá dúró tán pátápátá, ọlọ́ndẹ̀ fún ṣe. Ìgbòho náà fúnra ara ẹ̀, Ọlọ́run padà fún òun náà ṣe. Ṣùgbọ́n sà, ó yẹ kí n pè yín wọ́n náà wọ̀n lọ́wọ́ ara mi ni. Ṣùgbọ́n àwọn fans mi tí wọ́n ń kọ́, tí mò ń kà, ó bà mí lẹ́rù, ó jẹ́ kí n wò pé publicly máa sọ̀rọ̀ lórí ẹ̀, lẹ́yìn ẹ̀ máa ṣẹ̀ wá mọ tí máa ṣe sí wọ́n náà wọ̀n. Bàbá, ó dáa, ẹ ṣeun pẹ́ẹ́ tí ẹ ṣe. Ẹlòmíì tọ́lọ́ jàjà yọ báyìí kò jẹ́ sọ́sọ́rọ̀ Yorùbá mọ́ láéláé, kálẹ́ lòmíì ni. Bọ̀tí tí Ìgbòho ń ṣe lẹ́yìn tán release ẹ̀yìn fi hàn pé lóòótọ́ lóòótọ́, tọkàntọkàn, Ìgbòho nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, Ìgbòho nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, Ìgbòho fẹ́ kí ilẹ̀ Yorùbá kó jẹ́ pé ilẹ̀ tó máa máa sàn fún wàrà àtoyin ni fún láti tún sì dá sí, dá sọ̀rọ̀ Yorùbá, láti tún sì dá sí tó ń ká lára bí wọ́n ṣe ń pa ọmọ Yorùbá. Yes, it means kò nífẹ̀ẹ́ ìlú yìí lóòótọ́. But sir, iṣẹ́ tí gbogbo ọmọ Yorùbá, àwọn tí wọ́n sì nífẹ̀ẹ́ mi, tó dúró tì mí ní ọmọ Yorùbá, iṣẹ́ tó ń rán mi sí yín ò ju pé ẹ má wálé o. Kò sí bó ṣe lè worst tó, ẹ má wálé. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún súnmọ́ Ìgbòho dáadáa, ẹ bá wa bẹ̀, ẹ bá wa rọ̀ rọ́pò. Bẹ́ẹ̀ bá ń wò mí, mọ́mí wa, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, ẹ sọ fọ́kọ yín kán má wálé for now.
Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, ọbẹ̀ kì í mì ní kó àgbà. Kò sí bó ṣe lè jẹ́, bó ṣe wù kó le tó, kí wọ́n má wálé. Mo appreciate kán máa fohùn ránṣẹ́ báyìí, mo appreciate kán máa make gbogbo effort on make, ṣùgbọ́n on no account must he come home for now. Ilẹ̀ bàbá wọn tá a bí wọn sí náà ṣì ń padà bọ̀ lé, but tọ́wọ́ ẹni ò bá tí ì tó ìkú, tí ò tí ì tẹ ìkú dà, a kì í béèrè ikú tí ó pa bàbá èèyàn bàbá yẹn o. Kí Ìgbòho má nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ju ẹ̀mí ara ẹ̀ lọ. Bàbá ọmọ kan lẹ jẹ́ o. Àwọn ọmọ yín, Ọlọ́run á jẹ́ kẹ́ rí wọn pẹ́, ẹ jẹun wọn láyé, ẹ jẹ́ sàárè, ẹ jẹ́ lálùkìá o. But sir, for now, ẹ jẹ́ kí ojú ọ̀nà clear. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wálé rárá, kì í tí ì yá. Gbogbo ẹ̀yin tẹ́ bá encourage ẹ̀ pé kó máa bọ̀, kó máa bọ̀, ẹ kò sí tó fẹ́ ṣẹlẹ̀. Mo mọ̀ pé àwọn kan tó bú mi sí pẹ̀lú tí mò ń sọ yìí. Egun ó ní àgbóǹde ní àwọ, kò sí tó kàn mí. Bẹ́ẹ̀ bú mi, bẹ́ẹ̀ bú mi, mi ò ríyàn, mi ò mọ̀ pé bú mi, but me, I'm saying reality. The quote is not yet clear. Ojú ọjọ́ yẹn ò tí kurukuru sì wà ń bẹ̀, ẹ̀ má ì tí wálé. There's no reason why you should be in hasty to come home. Ṣé n tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, torí pé wà láyé náà sì ṣe ń pariwo yín o. Ọmọdé ni ẹ dàgbà, ẹ dògbò o. Ọdún bẹ́ẹ̀ bá lọ lẹ́yìn 100 ọdún lé ní sígbà tá a wà yìí, tọ́lọ́ wá sọ pé yá tẹ́ ẹ ṣánkú, tẹ́ ẹ lọ 100 ọdún sí, tẹ́ ẹ wá ṣánkú. Ẹ mọ̀ pé pẹ̀lú èjì Ìgbòho, tó bá lọ 100 years sí, ó ṣánkú ní 150 péré. Téèyàn kú léwe táyé pààyàn nígbà yẹn, ẹni bá lọ 150 báyé ló pa. Ayé ò sì ní gbàgbé yín ná, ìtàn ní gbàgbé yín. Ẹ ti ṣeun má ní gbàgbé sílẹ̀ sílẹ̀ Yorùbá. Kódà tí wọ́n bá ṣe ìtàn jáde, ìwé ìtàn ilẹ̀ Yorùbá jáde, àwọn heroes and heroines, your name must be written in gold there. But ibi tẹ́ ẹ fẹ́ kó wó sí, kẹ́ wó sí, ó sì máa wó sí. Ṣe ni kẹ́ wá ṣe sùúrù, kẹ́ jẹ́ kọ́wọ́ yín tèkú dànù, kẹ́ tó máa béèrè kúrúkú tó pa bàbá yín. For now, I repeat, the quote is not clear yet. Ṣé bí Gani Adams wà ń bẹ̀ látìgbà tá a ti ń pariwo, èmi ò gbọ́ kí bàbá yẹn sọ kó rí so far. Kí ló dé? Ṣé wọn kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́ ni, àbí báwo? Àbí wọ́n ti gba special warning ni wípé fi àwọn Fúlàní lọ́rùn lẹ̀? Because I don't see anything from him, I don't hear anything. Although mo gbọ́ pé àwọn tí àwọn Fúlàní yẹn pa sí Ìwéré Ilé, mo gbọ́ pé Àmọ̀tẹ́kùn wà nù wọn. They might be sent by Gani Adams. But sir, à ń retí kẹ́ address ọmọ Yorùbá lórí issue yìí. Tó bá jẹ́ pé ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, àfi abẹ́lẹ̀, a fẹ́ gbóhùn yín kẹ́ ẹ̀ encourage wa pé ká fọkànbalẹ̀, má worry, I am there for you Yorùbás. It is then lọ́kọ̀ wa máa balẹ̀ pé Yorùbá a sì rẹ́ni fẹ̀yìntì. Otherwise, ànímọ̀ pẹ́ ṣe anything o. Àfi ká dẹ̀ fìlẹ̀ fi case yín tó, because ẹ̀yin ni wọ́n jáwé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí. Oyè yìí ò dẹ́ ń ṣe oyè yẹ̀bùyẹ̀bù, nínú àwọn very important oyè nílẹ̀ Yorùbá ni. Olórí gbogbo jagunjagun lẹ̀ Yorùbá pátá, under Ààrẹ Ọ̀nà Kakanfò náà wà. Gbogbo balógun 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 ìpínlẹ̀ kọ̀ọ̀kan, under Ààrẹ Ọ̀nà Kakanfò náà wà. So ẹ̀yin gan ni mo expect wípé kẹ́ ẹ bẹ́wù lẹ́tà àwọn Fúlàní pé kí ló dé, kì í ṣe ní àsìkò tèmi. A fẹ́ rí iṣẹ́ yín sà. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ jẹ́ ológun, mo sọ nínú program tí mo ṣe níjẹta wípé Ẹ jẹ́ kí synergy yẹn wà ń bẹ̀ láàrin ẹ̀yin méjèèjì, àti army o àti air force. Àwọn ganan níjà yìí jù, coupled with àwọn Àmọ̀tẹ́kùn àti vigilante group pẹ̀lú àwọn ọlọ́pàá. Tí gbogbo forces yẹn bá pé, táwọn air force ń báṣẹ́ lọ lófurufú at the same time simultaneously, torí tilẹ̀ ń lọ, ta ni Fúlàní o? Bí àṣà title CD tí mo ṣe ní 2021, ẹjọ́ ta ni Fúlàní Nàìjíríà? Wọ́n á mú eré, wọ́n á sáré kàbàkàbà. But it is when you wish to do something, when the will is there, òun ló jẹ́ pé achievement máa dé. But when you don't feel like, when you treat it with nonchalant, ní ọba wò pé ẹ gbàtọ̀ wá ń pa wọ́n kọ́, kò ní ṣàṣeyọrí o. President Bola Tinubu, èmi àtúndarí ọ̀rọ̀ yẹn padà sọ́dọ̀ tiyín náà. Ẹ bá wa wo activities àwọn Fúlàní, and mark you, wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ dá ìyàn sílẹ̀ Nàìjíríà ni, because táwọn àgbẹ̀ ò bá free láti lọ sóko mọ́, ẹ gbórin tí Sànni kọ ni, ó ní kò ságbẹ̀ mọ́ lóko, ará oko ti darí wálé. Situation tó jẹ́ pé àwọn àgbẹ̀ wa ò ní free láti gbin ire, tí wọ́n bá tún gbin ire ọ̀hún, Fúlàní á lọ fẹ́ràn jẹ́. Kò sí tó ń jẹ́ pé ó ṣèèṣì. Tẹ́yìn ò bá da ẹran débi oko, ẹran ò ní ṣèèṣì jẹ oko lóko. Ọ̀tọ̀ nínú igbó, ọ̀tọ̀ ní oko. Ojú lò fọ́ èèyàn lajúlẹ̀, ìkàlẹ̀ fi ń ṣe, ìkà làwọn Fúlàní fi ń ṣe. Ẹran mi ó ṣèèṣì jẹ oko ẹ̀ ní èkó sí tó ń jó ṣèṣì o. Ẹni fọ́jú nìkan ni onímọ̀ pòkó ládé yìí. Nígbà tí kó màálùú yín débẹ̀ lẹ́tí máa rí pákí rẹ́wà rí kíní kan tán gbé ẹ tó máa mọ̀ pé brain yín yẹ kó sọ fún yín pé oko lóko lélẹ́yìí. Kẹ́ẹ̀dẹ̀ da àwọn ẹran yín. Àsìkò òjò láwà yìí, gbogbo koríko gbólógùn lọ rẹpẹtẹ táwọn ẹran yín lè jẹ. Wickedness ó lẹ fi ń ṣe láti dárúgúdù sílẹ̀, láti dá wàhálà síbẹ̀. Àwọn herdsmen yín tán kó wọlé, kẹ́ ẹ̀ lè rí wọn kó wọbẹ̀ kí wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ, òun náà lẹ̀ ń try láti ṣe nípa ìmáa lọ fẹ́ràn jẹ́kó. Ìkànnì mo gbé wá nínú yíyá yìí mi bóyá 2-3 months ago, ó dẹ̀ bẹ́ àgbàdo, ó bẹ́ àgbàdo tẹ́ni ẹlẹ́ni gbìn báyìí. Olóko sápamọ́sọ̀ kan tó ń wò wọ́n bí kúkó dúró wá pa síbẹ̀ ni. Wọ́n dẹ̀ súnmọ́ oko olóko, wọ́n dẹ̀ bẹ́ àgbàdo, wọ́n fún ẹran jẹ. Ẹran àgbàdo tó tẹ́ni ẹlẹ́ni gbìn lọ ṣùà, ìyẹn ní ₦10 million ní gbèsè tóun lọ yá fi gbin àgbàdo yẹn. Bó bá jẹ́ pọ́n bólóko yẹn bẹ̀sẹ̀, wọ́n á pa síbẹ̀ ni. Ṣé níbẹ̀rẹ̀ tó bí àgbàdo ló fẹ́ sọ pé ẹran òun ṣèèṣì lọ síbẹ̀? Ó dẹ̀ bí àgbàdo tó ń fi fìdí àwọn ẹran ẹ̀. So chance yẹn is too much, it's becoming too much from the Fulanis. Government wa, ẹ bá wa wá nǹkan ṣe sí. Ààrẹ Ọ̀nà Kakanfò, ìdí nìyẹn tó fi fi yín jẹ́ ààrẹ. Ẹ̀yin vigilante, ẹ má jẹ́ kó rẹ̀yìn. Ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ẹ má jẹ́ kó rẹ̀yìn. Ẹ̀yin ọlọ́pàá, ẹ rescue wa nípa ẹ̀. Ẹ̀yin gangan ni a rí ní security officer pàápàá fáwa civilian. Ojú ogun lára àwọn army tán máa ń lọ bẹ̀. Pẹ̀lú ẹ̀ náà, I need help wọn bí láti assist yín láti rí i pé wọ́n dá wa sílẹ̀ lórí wàhálà yìí. Ó ti pọ̀jù fún Fúlàní o, àdẹ̀mọ̀ nǹkan tá a ṣe o. Then bàbá Tinubu, ṣé ẹ lè pe El-Rufai ni? Ẹ lè pe àwọn Miyetti Allah kẹ́ ẹ fún wọn ní instruction kí wọ́n mọ bọ́n ṣe máa kó gbogbo àwọn Fúlàní tó kó wọlé, kọ́ mọ bọ́n ṣe máa kó wọn padà síta lọ sí country oníkálukú. Kẹ́ ẹ fún wọn ní ultimatum. Àwọn kan sọ wípé Shettima ò ní jẹ́. Shettima is not Fúlàní, ọmọ Kanuri ni, kì í ṣe ọmọ Fúlàní. Ẹ tún padà lọ gbá research. Ó lè ní romance pẹ̀lú wọn, wọ́n lè jọ máa ṣe ààrẹ̀dẹ̀ lára ṣòkòtò ọlọ́pàá kóun náà dìde. Ṣebí ìjọba wọn ni wọ́n fẹ́ bà lórúkọ jẹ́ yìí? Kóun náà dìde, kó bá wa rí nǹkan ṣe sí i.
Bàbá, use your very good office láti fi gba Yorùbá lẹ̀ o. Yorùbá látòkèrè ló lójú jíjì tí mẹ́kún sùn. Ara bíi tún ti bẹ̀rẹ̀ ńlẹ̀ Yorùbá o, wọ́n tún ti bẹ̀rẹ̀ o, and the earlier they tame them now, the better, kó tó di pọ́n tún máa wọlé sí i, tán ní mọ̀mọ́dé, tán ní mágbà, tán máa máa gbé gbágbá wo, tán tún máa gbé wọn, tán tún máa gba ransom, tí wọ́n sì máa tún pa ènìyàn náà. Ẹ jẹ́ àròrí o, ẹ wá àkànṣe sí fún wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní ìdí charge ẹ̀, chief of army staff, chief of general staff, chief of air staff, ó kàn yín jù, ó kàn yín jù o. Olóyè Ìgbòho, Ọlọ́run á ṣe dáadáa fún yín sà, ní agbára Ọlọ́run, ẹ̀ ní kábàámọ̀ bí tẹ́ wà. But sir, please don't come home. Message táwọn fans mi ní kí n fún yín nìyẹn o. Òun lèmi tó wà lórí ẹ̀mí tèmi náà nìyẹn náà. Anyways, please don't come home. Ó tó dá mi lójú ni pé lágbára Ọlọ́run, dúdú lọ́sàn máa padà so sáwọn Fúlàní, a sì máa fi wọ́n pàtàn ni lágbára Ọlọ́run Ọba. Gbólẹ̀ Yorùbá sì máa gba freedom lọ́wọ́ wọn tí wọn ò ní rí wa fi ṣe nǹkan kan mọ́. Nígbà yẹn, Ọlọ́run á ti bá wa lé wọn dànù sígbó. Ìbéèyàn kan ló kó wọn wá, èèyàn kan náà ló máa mọ bọ́n ṣe máa lọ lágbára Ọlọ́run. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Lórí ọ̀rọ̀ tí Ìgbòho sọ, ó ní mo sọ̀rọ̀ sí wípé my own opinion is that he should not come home. That is my personal opinion. Ẹ ṣé o, mo dúpẹ́ o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.